A kíra wa káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, a dúpẹ́ pé Ọlọ́run ṣọ́ wa látara ọ̀sẹ̀ tó kọjá. Lọ́sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa nǹkan tá a mọ̀ sí black seed, tá à ń pè ní kóró dúdú. Kóró dúdú yìí, a sọ fúnra pé ó ní àwọn èròjà nínú bíi thymoquinone, nigellone àti oríṣiríṣiríṣi tó jẹ́ pé ó máa ń jẹ́ kí ara, kí ètò ìlera kó péye. Ní èní, a fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tá a mọ̀ sí immunity, àjẹsára, àjẹsára kárí ilé, immunity to spread. Alákọ̀ọ́kọ́, a máa bára wa sọ̀rọ̀ lórí àwọn kí la lè lò tó jẹ́ pé immunity wa máa fi dángájá, tó jẹ́ pé àwọn náà máa fi dúró. Àwọn bí ìbéèrè bí mẹ́ta máa ń wáyé tá a bá ń sọ̀rọ̀ nípa immunity. Alákọ̀ọ́kọ́, tó bá jẹ́ pé immunity tá a ní, Ọlọ́run ti fi sára wa. Tá bá wá, a ní immunity tí Ọlọ́run fún wa yìí, òun ló dáa jù. Ṣùgbọ́n kí ló dé tí àwọn kan ṣe ń kú látara ibà, àwọn kan kú látara typhoid, àwọn kan kú látara bacteria, virus àti oríṣiríṣi? Nǹkan tó fà á ni pé Ọlọ́run bá ti fún wa ní immunity tó dáa jù. Ṣùgbọ́n látara àwọn oúnjẹ tá à ń jẹ àtàwọn ìgbésí ayé tá à ń gbé àtàwọn ìṣe kan tá à ń mú ṣe, wọ́n máa ń dínkù nǹkan tá a mọ̀ sí immunity. Báwo, àwọn nǹkan wo la lè wá lò tí immunity tí ó máa fi padà sí bọ́lọ́run ṣe ṣe nípìnlẹ̀? A sọ fún wa nípa black seed. Ní èní náà, a máa sọ àwọn nǹkan kan míì tá a lè lò. Lákọ̀ọ́kọ́, òun náà ni oyin. Oyin. Oyin, gbogbo èdè náà ni oyin wà nínú ẹ̀. Gbogbo wa la mọ̀ pé òyìnbó, òun náà kò ń fi honey ṣeré. Bákan náà, a mọ̀ pé nínú Bíbélì ni o, yálà Quran ni o, oríṣiríṣi nǹkan náà sọ nípa oyin. Oyin máa ń mára yá. Lénìí, a tún sọ bá ṣe lè lo oyin láti fi increase àjẹsára wa, immunity wa. Alákọ̀ọ́kọ́ ni pé tí ó bá di àárọ̀, àárọ̀ kùtùkùtù, a máa bu 75 cl omi yẹn, a bu bí ṣíbí omi oyin bí mẹ́ta tàbí mẹ́rin sínú ẹ̀. Tá bá bu mẹ́ta tàbí mẹ́rin sínú ẹ̀, àwa rò pọ̀, á jọ ike yẹn pọ̀ báyìí, a bá jọ pọ̀, á gbé gbogbo ẹ̀ lura. Láàárọ̀ kùtùkùtù, ó ń fọnú. Ní àwọn irú ìṣègùn míì, wọ́n ń pè ní water therapy. Ṣùgbọ́n eléyìí ó máa ń fọ gbogbo inú. Bákan náà, àwọn nutrients tó wà nínú oyin á tún wá sínú ara. Eléyìí ló fi ń dáa jù. Ẹlẹ́ẹ̀kejì tí a máa bára sọ náà ni vitamin C. Vitamin C, a rí pé oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ nípa vitamin C. Ibo la ti lè rí àwọn vitamin C inú ewé àti egbò? Alákọ̀ọ́kọ́, òun náà ni ọsàn. Ká máa mu ọsàn lóòrèkóòrè. Ọsàn ò wọ́n, ká fún bí mẹ́rin márùn-ún, ká fún sínú ìgò, ká dẹ̀ gbé mú. Eléyìí ẹ̀ẹ̀kan ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni nǹkan tá a mọ̀ sí moringa. Moringa yìí, oyin ẹ̀, vitamin C tó tún wà nínú ẹ̀ ó tún ju tọsàn lọ. Àwọn ọmọ ìyá wa nílẹ̀ Igbo, wọ́n máa fi ń ṣe àwọn nǹkan tí bí ẹ̀fọ́ tí ó jẹ́ pé wọ́n máa ń jẹ. So ká gbìyànjú láti lo moringa. Lẹ́yìn eléyìí náà, kí a tún gbìyànjú, eléyìí náà da. Èmi náà gbé lura kí n tó jáde láàárọ̀ yìí. Òun náà ni pé ká ṣe lemon grass. Wọ́n pè ní kókó ọba. Lemon grass. Tí a bá gé lemon grass yẹn, tá wá sè é. Tá bá sè é lórí iná, ẹ rí pé ó máa ta sánsán dáadáa nílé báyìí. Tá bá ti jẹ́ kó lọ́lẹ̀ díẹ̀, a wá fi oyin sínú ẹ̀. Eléyìí ni tíì tó fi ń dáa jù. Jẹ́ pé ó máa protect against any virus àti gbogbo ẹ̀. Pàápàá jùlọ ní period tá wà yìí, ẹ jẹ́ ká máa gbé lura. Bákan náà, lára nǹkan tá tún fẹ́ sọ fúnra wa náà ni pé a padà sórí black seed. Nítorí pé wọ́n ní use your food as your medicine and not your medicine as your food. Kí la fẹ́ sọ nù yẹn? Nínú àwọn research tèmi náà ń gbà, mo wá rò pé lábọ̀ Ọlọ́run ọba, báwo la ṣe fẹ́ máa lo black seed lóòrèkóòrè? Kò dùn púpọ̀ o. Ṣùgbọ́n mo wá personally mo ń ṣe léyìí. Mo mú àwọn black seed yìí, mo wá process wọn. Ìgbà tí mo process wọn báyìí, ẹ rí pé wọ́n ti di flakes báyìí. Ìgbà tí mo process wọn báyìí, àwa ń lọ mọ́ta. Tá bá fẹ́ lọ ta ńlé, a kàn ti fúnra wa ní kan eléyìí, àwa lọ mọ́ta. A rí pé tá bá lọ kóró ẹ̀, Tá bá lọ máta ńgbà míì, ata yẹn máa ń dúdú. Ṣùgbọ́n tá bá lo eléyìí máta, kò kí ń sábà dúdú sí. So gbogbo àwọn eléyìí náà, àwọn èròjà yìí, èyí tá a máa fi wá parí ẹ̀ ni pé ẹ jẹ́ kí a máa mu omi dáadáa. Eléyìí ó máa jẹ́ ètò kan, another topic tá a máa ṣe lé lórí. Bóyá next topic, a máa jókòó, a máa sọ̀rọ̀ nípa omi mímu nítorí pé nǹkan pọ̀ lára omi mímu. Ọlọ́run kó má fi àìsàn ṣe wá. Ẹ ṣé. Tí bá tún di next week lágbára Ọlọ́run ọba, a tún pàdé ra wa.